Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
DNA too, okay?
Ṣebí wèrè làwọn
And why government, they will pressure government to give justice to Mohbad. That is a threat Paparino.
Wait, Comrade Moses, Can you tell me who are you referring to, please?
They will pressure government. Government will change. Government will change the inconclusive to conclusive.
No, we sample opinion from comment section when we toss a coin. So
No. Tommy, please don't depend on that, okay? Because if you believe me, if you go to some Baba Mohbad platform right now, you sample that same opinion, you will have 90% yes.
Anyway, I wouldn't
You understand? So don't use that. Don't take that anywhere.
refer to.
Don't take that.
Okay, so I wouldn't.
It depend on the people who were on the live stream at the time, so it doesn't even represent even 10% of just Mohbad.
Okay, okay, corrected.
Not even 1%.
But chessman, it's not actually directed to a particular person.
We can sample another one. You see, we can sample another one.
Exactly. But it's not really directed to somebody in particular, chessman.
Oh, okay. I feel better now because Bankole and Smith were actually employed by a foundation.
No, they said that they don't, that even if Baba will need any lawyer, not Bankole and Smith.
Oh no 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 no.
This is what they've been bringing here since.
Yeah, but Bankole and Smith are public lawyers, not Baba lawyer anyway. They work for the public.
No. Chessman. We don't have any public lawyers instance. Okay? I mean, let us put that straight.
Then what's that for?
What we have we have Baba Mohbad legal representative.
Oh lo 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 aṣẹ́wó tó vẹ̀ náà.
We have Ada Foundation's legal representative.
Aṣẹ́wó tó re Libya.
Okay.
Please, wait, wait, wait.
Aṣẹ́wó tó re Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Who's fighting for what Ada Foundations is registered to the government?
Oh, wait, that foundation is public now.
And Ada Foundation, wait, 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 just wait now. And Ada Foundation is responsible for managing that lawyer and directing that lawyer.
Who is Bankole and Smith again? A lawyer now, public lawyer. They have three lawyers. They have three lawyers.
Not everybody, not with the public.
They have three lawyers.
Okay, wait.
But what we are seeing is this, yeah. What we are seeing is this.
Okay.
Odumosu.
Paparano, who pays that lawyer? Who pays that lawyer? Who pays the lawyer?
Public, public.
No. Please wait.
Bankole and Smith.
Get something. Get it clear.
Public ló sanwó.
Wait, let me get some things clear.
GoFundMe ni wọ́n fi sanwó fún Ada kí ló ń pè Bankole and Smith.
Let's stop all of this, please. When the lawyer gets to the inquest, the lawyer represented himself as somebody belonging to somewhere, a foundation, the Ada Universe Foundation, right?
11 million. No, 11 million. It was paid by the public. Owó justice for Mohbad tó ń gbà lórí Mohbad.
True of us.
Orí Mohbad lọ ti àwọn GoFundMe tó ti ṣí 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 ṣí
True of us.
Yeah, you are right.
lórí Mohbad tó fi gba gbogbo àwọn lọ́ọ̀yà.
So now, how does foundation get its money? Foundation is registered for a particular tax cost.
No, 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 no. There was a GoFundMe tí wọ́n open.
Foundation get money from different places, and then they channel that money into different things, not only one thing.
Ada àwọn Ada Foundation.
This foundation is not a GoFundMe for one particular purpose.
I saw the GoFundMe. No, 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 no.
That lawyer is not just, is assumed
The GoFundMe was open on Mohbad. I saw the picture of Mohbad there on that foundation from Ada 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 Foundation.
to be a lawyer working for that foundation. Unless maybe there's another team, a body that was created for justice for Mohbad. Let's say that foundation, okay, was built as a foundation for justice for Mohbad
No. Yes, that's what they did.
that was formed by the public and members of the public solely for justice for Mohbad are managing.
It was formed by the public, by Ada Foundation, and Mohbad's photo was there.
Then that is a public.
I saw that GoFundMe.
You understand? You understand?
Ibẹ̀ ló ti rí owó tó sọ fún yẹn
Well, I will just tell you what
Not that way.
fún Bankole and Smith.
I know.
Do permutation now.
And what
We are mathematician now. What do you mean?
No.
Yeah, I will just tell you what I know. And what I know is that there is a particular group that is in the cause of justice for Mohbad, and that group is actually attached to that foundation.
Okay. Yes.
Everything must be transparent. Everything must be transparent.
And yeah, and they are the one that is actually part of the justice for Mohbad that is raising that money.
A foundation can be registered for justice for Mohbad.
Hmm?
A foundation can be that what that one is unclear. What happened that happened there is not clear.
No, no. They opened a GoFundMe with Mohbad photo.
What should be clear, just like what Africa Television did. That one was, you know. You see, oh my God.
Òun that, and they got that lawyer,
Sometimes we say God bless that man. Just that there are some things that were not good.
Bankole and Smith, 11 million naira.
That man created a foundation for justice for Mohbad. You guys understand? You guys are coming back to Africa TV.
Yes.
Well, Paparano, what I will tell you, what
Yes. They created the foundation just
You guys
I will tell you,
on Mohbad.
are coming back to African TV. Made a foundation for justice.
Paparano, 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 Paparano.
Ẹ máa gbọ́ wọn. Yeah.
You see, one thing that I understand,
Yes, elaborate. That GoFundMe was created by Eric and Co.
African TV here go big now anywhere we dey go big.
It was It was created by Aries and Susi for
Paparano, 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 Paparano.
Yeah.
Justice.
You see, one thing I got to discover about African TV moves was that he made a move and brought some people together with him.
Wọ́n ti pa owó lórí Mohbad tó jẹ́ pé
And those people saw the concept of his moves and they saw that he is going to be the largest beneficiary and they are just going to be a player along.
And they sabotage
And what they did was
olórí Fọláwẹ̀ Àlẹ́.
him, yeah.
Good evening, sis.
and what yeah, what they just did is they just planned a coup for African
Good evening, ma.
I didn't
No, they have made a lot of money on Mohbad on GoFundMe.
television, get him out, and they just put themselves in. That's all.
GoFundMe. Wọ́n ti create a lot of GoFundMe tí wọ́n ti make owó.
But now, since he's got a foundation now, can't he get his own lawyer to be like Bankole and Smith, another foundation?
Ibẹ̀ náà ti rí gbogbo lọ́ọ̀yà yẹn. The Bankole and Smith was
Can. He can. If his foundation
Okay,
paid by the public
is solely for justice
let's do it.
It's possible.
for Mohbad, if African Foundation is solely for justice for Mohbad, which really it is, right?
from GoFundMe.
Then now the public can now use that through that foundation, okay, and act.
Okay,
But again, now it means the foundation will be responsible for only justice for Mohbad, and now only members of the public will be responsible of making decision on that foundation.
No, they have three lawyers. Bankole and Smith, Odumosu, and Shitu.
They have one goal. They are registered for just one goal: justice for Mohbad.
Shitu is for Baba, is for Josie.
okay, why can't we do that?
It's okay.
I mean,
They got Shitu.
Okay, my question, chess man,
Baba
They wọ́n gba Shitu.
chess man, chess
Mohbad has some fans who are
Yeah,
man,
coming.
wọ́n gba Shitu
chess man,
They're going to come for you.
mostly because of
Coming for me, coming for me.
chess man, chess man.
kí ló ń pè coroner inquest
Na you dey go there now.
They're coming for you.
náà gba Shitu fún. Torí ẹ̀ ni ẹ̀ ṣe lè rí pé gbogbo ọ̀rọ̀ àmì Yínká èèyàn
Comrade, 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 Papa,
Wọ́n máa fa ẹja gbàgbé those things.
kan Àrífá Shitu fẹ́ lọ síbẹ̀, no.
fuck, fuck them, fuck them.
Oh God. Comrade Moses.
Chess man,
Anything that has to do with coroner.
Wọ́n máa ẹja, they go jala.
Nítorí ẹ̀ lẹ ṣe rí pé
Paparano, I don't give a fuck.
chess man.
Comrade Moses.
I don't give a fuck.
Comrade Moses.
Yes, man, yes, man, yes,
ó sì lọ.
Good evening, sir.
man.
Ṣe rí pé ńgbà tí wọ́n kọ, ṣe rí pé Punch tó jáde lánàá àbí kí ló jáde lánàá?
My preach just these 2 minutes ago. Oh my God. Oh my God.
Kí ló ṣẹlẹ̀?
This thing has been eating me up. I don't know who to discuss it with.
Ẹ̀hẹ́n, jẹ́ àǹtí mi nífẹ̀ẹ́ ti débẹ̀, jẹ́ àgbọ̀n nǹkan tí àǹtí mi nífẹ̀ẹ́ fẹ́ sọ.
You see those that concerning the African TV you said that they
Mask record àǹtí mi.
Yeah,
sabotage him.
Ẹ jẹ́ record àǹtí mi.
yeah.
Àǹtí mi níkẹ́ nìyẹn.
Yeah, the same people working with him, they were the same people that went and exposed his plan, and they just get him out and place themselves in his position.
God bless you, sir. But do you know?
And
Do you know those people? All of them are behind the water water Facebook, bullying people up and down just to shut us up.
See, that's my aunty Níkẹ́.
But I know their plan because I was part of the people that they came to.
No. I didn't. Nick, no, that, Nick, that is not. You are jumping. You're missing something. The people that were in the foundation itself, like Gurexi was in the foundation, was the treasurer of African TV. Westo was there. Mama Ese was there. I don't know whether Arifa was there, Perkins, but all of these guys, they were around him. Okay. So at the end of the day, he had issue with all of them. All of them were calling him out. They were dragging him too. You understand? And one was insider.
Paparano, Mr. Moses understand what I'm saying. Are you getting me, Mr. Moses?
We don't date the game, we don't take now.
No, I mean, okay, wait, wait. I
Paparano,
Nothing way what nothing
don't want to. Let
Paparano, Paparano.
way you go nothing way you go.
look at it. Look at it this way. Let's say everybody that this man employed, all of them were strong and together with him. What can outsider do? Go on.
No, oh, ask the question again.
Ṣé 11 million àbí 15 million?
Let's say everybody like Gurexi, Weston, Perkins, Arifa, all of them that Mama Isi, all of them that were in that foundation.
15 million, 15 million ló sọ fún Bankole and Smith. 15 million. 15 million ní Bankole and Smith gbà
I don't know them, okay? Because I was never there, but I know that there was something like a foundation and they were members. All of them who were in that foundation, if they didn't betray African TV and they were with him strongly, no matter the attacks, because all those guys were attacking, all those fracas, they were coming and attacking.
lórí just lórí Mohbad yìí.
Okay, so these people were not attacking him too.
Mm-hmm.
If they were supporting him, that time I have his back. I was maybe the only host that have his back when they were attacking him.
Ṣe rí GoFundMe eléyìí tí wọ́n wà ń bẹ̀ yẹn ń sìn àti report ẹ̀ pa, torí ẹ̀ ló ṣe ń rá bí ìgbé àti report ẹ̀ pa Ọlọ́run, torí ẹ̀ ní GoFundMe yẹn ṣe ń rá bí ìgbé yẹn.
Every other person rejected, they push him away. People who were even in his foundation, they were the first to be castigating him. But when he came here, I asked of his plan. When I see those plans, I said, there's nothing bad here. Okay? This thing should just be, I mean, there should be more elaboration. All right? But, I mean, it was for me, right? The break, that foundation was breaking, was a work done by people for justice for Mohbad.
If Mr. Josie didn't make any arrangement to bury me soon, none of them will not have peace.
Forget about outsiders who are anti-justice. Those who are for justice for Mohbad, Lady Harris said she was part of it.
Police will continue to pick you up.
Okay? Lady Harris was part of it. And all of them in Justice for Mohbad, they were also jealous.
Bẹ́ẹ̀
Lagata too. Is it Sele or whatever? There were many of them, they wanted the same thing. From nowhere, they feel like, this man take foundation, all of us will be relevant now.
tí coroner yẹn bá ti parí nsìn, yeah, we will know the next step.
No, we don't want foundation. Greediness. Then now, it comes to the fact that you needed foundation. People cannot understand what foundation is.
Ojú ẹ̀ ṣe là.
Anyway, just to go back to what I was saying, Comrade Moses, okay?
Ọmọlá.
Come what may, come what may, we must protect Bankole and Smith because I believe they can get justice for Mohbad. They can. Those two guys can get it. I believe so. We must protect it. Anyone that says they don't want them, they're anti-justice. That's it. And personally, I'm going to sue Miwa. I'm going to sue him for $300 million. I'm going to sue him. I'll fuck him up.
Ṣé ń gbọ́ lẹ̀?
What's your legal standing? What's your
Ṣé ń gbọ́ bí mo ṣe ń sọ?
My local standing.
Hello, hello, Chessman. Hello, sir. Hello, sir.
Wàá ṣẹ̀wọ̀n tó yẹ pé ìwọ chessman ó mú mọ ibi tó ti ṣe call.
Papariano, hold on. Mr. Chessman.
Ìran atẹ́gùn ń sẹ́wọ̀n, man. Mi ò commit crime now.
Hello, sir.
I want to sue him.
Jẹ́ kí àǹtí Adéníkẹ́ sọ̀rọ̀
Chessman.
Yes, man.
jàre.
Let's listen to Madam Adenike.
Oh my God.
Ẹhẹ́n.
Yeah.
Madam Adenike,
Okay, let me tell you for free tonight.
Ó yá, speak up.
They said if Bankole and Smith are ready to work with the public for Baba, they have to go and consult Mr. Shitu first.
Who said that?
Madam Adenike, Madam Adenike, let me answer you.
Who said that?
Let me answer you. Chessman, wait. Let me answer you.
No, who said that?
Madam Adenike,
Chessman, gbẹ́nu burúkú
Sir,
Madam, okay, yes, who said it?
dànù jọ. Mo máa block yín.
Baba's team.
Ńlá.
Order from Baba.
Okay, Adenike, let me tell you this. Let me tell you this. Eh?
Ńlá.
If you have to look at seniority in the bar,
Yes.
sorry, there is what is called seniority in the bar.
Bankole and Smith. Yeah. Senior Shitu.
And if you look at the three lawyers that are involved in this case, the more
Mr. Moses, you have explained this like five times to us. I understand everything.
Wait, wait, wait,
Bankole and Smith
That means they are
wait.
ó senior
silently
Let me ask a question.
Shitu.
telling us that they don't want them.
Let me ask you a question. See, that thing doesn't make any sense. Now, the lawyer that was at the inquest that came from the entertainment industry, did he went to collect permission from Baba?
Yeah, I don't know that one.
Anybody can represent the public. That's what you don't know. That is null and void.
You can represent the
Doesn't make sense.
But what if they
public, but you cannot ask for the
Anybody, it's a
write any petition?
consent
lie.
Hello, sir.
from the deceased family.
What if they write any petition on behalf of Baba, and Baba needs to
See, wait, Baba needs to sign.
They cannot.
sign it, and he refused?
Listen, you need to understand this case is versus a state case.
If you refuse to sign, they can't do things like that.
It's not Baba's case. It's a state case.
Okay.
Although I know Baba needs to sign, but that information that Baba Bankole has needs to go to Baba to
Go and write petition against Josie. Bring the petition to Wunmi.
Hello,
Wunmi will
collect permission.
sir.
That's wrong.
sign it for you guys.
That signation that you are talking about now is the problem.
Àbí wèrè ni yín ni? Petition bá ń wù yín kọ.
Thank God I am for just for Mohbad.
If they write any petition and
Ẹ kọ
Thank God I am
Baba needs to sign it,
petition, ẹ jẹ́ kẹ́ gbé wá ká sign ẹ̀ fún yín.
Adenike, thank God that I'm for just for Mohbad.
are you going to sign on behalf of Baba?
I did be an I'm anti-just as well. Máa pa gbogbo yín lẹ́kún ni. Ẹ like strategy, ẹ like tic-tac.
Kọ
Máa pa gbogbo yín lẹ́kún ni. Ah, mo kàn ń wo loopholes, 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 loopholes.
Loophole ti pọ̀ jù.
Máa ń rán ẹ̀bọ̀ lọ sẹ́wọ̀n ni.
Àwòrán yín ṣẹ̀.
Ẹ máa wà right o, but máa tún rán ẹ lọ sẹ́wọ̀n ni. That's what is going on in this case now. And so many loopholes, so many things.
Àwòrán yín ṣẹ̀. Loopholes.
Emotion can fly, can fly. We have said something clearly.
Emotion, yes.
This case has civil and the criminal aspect of it. Okay? The best way to prosecute this case is to deal with it simultaneously.
Ṣé mo pàwọ̀ kì í sáré lọ sọ́dọ̀ newspaper? Àwọn ò sáré lọ. Tí wọ́n bá ti issue
Yes.
Concurrently, concurrently.
And exactly, concurrently.
tí wọ́n bá ti issue death certificate with it, then we will see the next thing to do.
Okay? And Baba Mohbad legal team has the best chance because the legal representative of Baba Mohbad, they can tackle both the civil and the criminal, and they will have more information that they can use to create more evidences in the other side and have more case and make it robust and be flexible around the case, explore everywhere, go property, go DNA, go different route, go defamation on behalf of Baba. They can do so many things. But when you are only facing with criminal, you are limited to so many things. Okay? That's what we are saying. Baba must cooperate with the public. That is the only solution. Baba don't cooperate with the public. There's little that the public can do. The public will just be limited to, like at that foundation right now, it's more like entertainment industry. We have so many foundations today, Red Cross, entertainment, that doesn't even speak too much. Okay? They are just in the inquest. After inquest, they go to criminal court. That is the two areas they can function. Every other thing they need Baba consent. So you get. If they want to go and do toxicology, do autopsy, they have to go through the by representative of the family.
Okay, why are you guys not? Why have you guys? Why have you not done the kí ló ń pe orúkọ nǹkan tẹ́lẹ̀ fẹ́ lọ ṣe private autopsy?
They can't just go to the court. What's their locus standing to go and request for autopsy on behalf of Mohbad?
That information is not actually right because the entertainment industry have got a lawyer at the inquest. He didn't get any permission from nobody. That is not right. That information.
No, you don't understand. Hey, chessman, I said entertainment industry
Yes, man, that one is different. That's different. That's.
Ṣé rí àwọn people you want to sick?
is functioning, okay, like a body.
Ṣé ẹ jẹ́ kí n sọ problem tán ní fún yín?
They are a concerned party in the inquest.
Eh, let me just reduce, let me lower the voice now.
Same way at that foundation is a concerned party. They are limited.
Let me tell you the problem they have. Eh? Ṣé rí problem tán ní?
Tí wọ́n fi get anything tó fẹ́. Ṣé ń gbọ́ mi? Can you guys hear me? Ṣé ń gbọ́ mi? Tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀. Ṣé ń gbọ́ mi? Mo ti lower voice wọn. I want to know if you can hear me now. Okay, you can hear me. Let me tell you, Olórí Abba Ade Embelembe, good evening, abi good afternoon, ma. Ṣé rí problem táwọn people yìí ní? Ní wípé ṣé ń gbọ́? Ẹ máa gbọ́, they can find DNA case.
Up to Supreme Court and get DNA done for that baby. Okay, they can look at everybody around cursing Baba Mohbad on behalf of him. All those Koniba, the King White, all those Volleyball, all those Escapade, wèrè Àdáwàkàs.
Tọ́lání.
Wọ́n máa kó wọn sẹ́wọ̀n náà, wọ́n máa make sure pé wọ́n lọ sẹ́wọ̀n ni. That is part of the case.
Ṣé ń gbọ́ wèrè?
It's teaching people lesson, open more grounds, and chasing all this anti-justice away.
Ṣé ń gbọ́ wèrè?
Anti-justice are becoming bigger and powerful
We are bigger, we are powerful.
and bold.
We are small, we are bold, we are mighty.
Lórí case, lórí kíni. And even threatening, even issuing threats. Konibaje comes and saying, mo ń ṣiṣẹ́ fún ọba, ọba ló rán mi. Ọba ló rán mi ló ní pé kí n máa defame àwọn èèyàn. And he was defaming, he was sentenced. You understand? So we want to explore part of this case. Same way on the other side, they are exploring every part of the case. They are doing everything. The real case is on what to kill Mohbad. But now we have 2, 3, 4, 5 TikTokers there in the jail that even have nothing to do with what Mohbad, a different side of the case that is also robusting them, giving them morale to continue. But on this side, where is the morale? Everything is down.
Because a ti win.
Because the legal thing is down. It's doing nothing.
Because a ti win, ṣé legal team yìí wọ́n kó kinní sí shoulder pad àbí wọ́n kíná kó sí legal team yín lápá?
And they refuse to give those who can do it to do it. They say everybody must come through us. When you go through them, they will brainwash you. They will take you like this, take you like this. Ah. They may even use juju for you. Who even know whether like Wahab Shittu that we know that was active now. So then, is anybody even using juju? I don't know. Look at Anna Suko, look at Bayo. Our people want normal, more, one normal, more. As more, see, let me check Andy. Maybe Andy don't go meet Baba. Andy, please come up. Okay? Because it's like Andy, and Andy was soft. It's like his eye come clear. Ojú ẹ wá là bí pé ah, where are they all these days? Okay, I said last week, mo kígbe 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 kígbe. Ṣé lọ́ọ̀yà wa ò ní ṣe disclaimer ni? One day said that they are displeased pé result tó jáde pé kò tẹ́ wọn lọ́rùn ni.
Pé kí ni?
I was saying that everybody was here now. Tí mò ń kígbe.
Ṣé disclaimer yẹn ló máa change the result?
Ṣé Wahab, ṣé Odumosu àbí foundation anyone, ṣé wọn ò ní disclaim toxicology yẹn, ṣé wọn ò ní ṣe nǹkan kan ni? Because inquest is next week, I think on the next week Thursday is inquest. Okay, I was since last week, I was in upper week, this is inquest. Say they want to wait until inquest. Ó yẹ kó tí máa kọ àwọn file petitions kankan sọ fún àwọn court. Okay, eléyìí o, ìyẹn o. Before inquest come. And the public is not even aware of nothing.
Yes. Adé ọmọdé, yes.
Tó bá yá wọn máa ní pé wọ́n ti ṣe. From nowhere, apariwo apariwo. Wọ́n lọ gbé fídíò jáde, wọ́n pè ní press conference.
Wọ́n ní dey play.
They bring a video of Wahab Shittu and they call it press conference.
Ojú yẹn á bó.
I mean, I have respect for every person, okay? But again, there's so many loopholes there. There's so many loopholes in that video, and that is not a press conference. Press conference is when you speak to journalists, okay, and they ask questions.
Papiano ò sí Naija.
You answer questions.
Aṣẹ́wó Papiano ò sí Naija.
There was no even journalist there. They one shit to just shut me up. And for me, I will tell you, right? One more shit, one, same way I said that Kilo Fati Oba ò ṣe petition Sam Larry. Sam Larry was using Oba name to threaten Mohbad.
Stop it.
Pé ọba ló rán òun àbí? Kí ló dé tí ọba ò ṣe petition Sam Larry? Ọba ti petition Sam Larry now just to shut Papariano up.
Ngbà o. Stop.
Kí ló dé tí, why, guys, ask yourself, why Ọba petition Sam Larry? If not because of what I've been saying here.
Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣẹ́rí problem táwọn people yìí ní. Let me tell you their problem. Wọ́n náà wà intelligent, báwọn wà kíní kan àwọn intellectual people. Ṣẹ́rí problem tán ní ni wípé tẹ bá wo gbogbo nǹkan tó máa ń sọ lójoojúmọ́, tẹ bá rí tó bọ́ ṣe máa ń sọ̀rọ̀, they talk as if Mohbad was single. As you get, they talk as if Mohbad was single. Mohbad was an underage.
Ẹ ti get? Ṣe ti get nǹkan tí mò ń sọ? Ṣé rí, wọ́n ń sọ̀rọ̀ bí ẹni pé Mohbad single, underage ni Mohbad. Nǹkan tó ń ṣe rí result nìyẹn. Ṣé rí gbogbo wọn pátápátá, gbogbo platform tẹ bá rí, tẹ bá lọ, ẹ ní rí kó máa sọ̀rọ̀ Mohbad bíi married man. Ẹ get nǹkan tí mo sọ? Wọ́n ń sọ̀rọ̀ Mohbad bíi underage.
It's different about Mohbad is that they cannot just the whole world will know that they are ritual.
Tí bá ẹ̀gbọ́n nǹkan tó máa sọ, Baba is the next of kin, Baba Mohbad is the next to Baba to Mohbad.
Kí ló gbé I mean, even when Brekete went to Lagos that time, we have one man that can do the show now.
Baba, ẹ ti get? Ṣe ti get the problem tán ni?
They can the show. Brekete just call in the call.
Wọ́n ń ṣe bí ẹni pé Mohbad underage ni. Wọ́n ti gbàgbé pé Wùnmí ó mọ̀ ju Josie lọ nínú life Mohbad. Ẹ ti get? Ẹ press love button now, ẹ dẹjọ́ press the love button. Josie gan lost. Ṣe
Arrest Oníbàjẹ́, arrest Bolly Bean, Escapade, arrest King White. In fact, evidence pọ̀ tó lè fi arrest gbogbo àwọn ọmọ wọn, àwọn ọmọ yẹn. Ó yẹ evidence pọ̀ rẹpẹtẹ.
Ta ló fẹ́ arrest wọn?
Sí, kí bàbá Mohbad kó tẹ̀ sọ pé Paparano, ok, ẹgbẹ́ lọ́ọ̀yà yín wá, mo fún lọ́ọ̀yà yín ní go ahead. Anybody tó bá tún bú Mr. Alọ́ba, ẹ Paparano, ẹ sọ fún lọ́ọ̀yà yẹn kó máa ṣiṣẹ́ ẹ lọ. A máa kó àwọn èèyàn pẹ̀lú trailer, a máa fi caterpillar lọ máa rọ àwọn èèyàn, a máa lọ máa gbé wọn, a máa àtìlẹ́ wọn ibikíbi tó máa ń dá máa gbogbo pátápátá ni. All this one tí ọlọ́pàá function, ẹ̀yin lẹ́ẹ̀ mọ ibi tẹ́ ẹ máa tẹ̀, ẹ mọ button tẹ́ ẹ máa tẹ̀. Kí bàbá approve public lawyer, okay, pé on behalf of me o, anybody tó bá tó bú mi, ẹ lọ kí lawyer yẹn kó lọ máa sue ẹni yẹn, kí case yẹn kó máa lọ, kí public á máa náwó sí orí lawyer yẹn, kó máa fà á já, kó máa fà á lọ. That same court tó ń gbé àwọn arífà lọ la máa kó àwọn eléyìí náà lọ. Anywhere tó ń bá wà láàbroad, a máa public á lówó náà, a máa pe lawyer tó máa lọ bá wọn níbikíbi tó ń bá wà yẹn. You understand? So ara yá àwa tá fẹ́ make things happen, àwọn tó fẹ́ make things happen, ara yá wọn, but ilé làwọn ká tó sọmọ lórúkọ kẹtẹ bá wo gbogbo nǹkan tí tó ń jáde látọ̀dọ̀ àwọn legal team, kò lè mú anybody now.
Ọmọládé lèmi, sorry.
Anybody tó rí ẹ bá pé kò lè mú now.
Ah, why ah, Ọmọlá,
Àwọn kit, àwọn kéékèèké tí ò lè gbẹ́sẹ̀, tí ò lè gbọ́, àwọn náà ló lọ́ ń ṣe pé bóyá legal team.
why you no tag Ọmọládé lèmi?
Ah, kí ló wà nínú legal team? Ṣé wọ́n ṣe justice fi láyé wọn ni? Ẹ kí ni wọ́n sọ gan? Ṣé wọ́n lè wá sí ibà ìkájọ analyse, ká analyse, ká tẹ̀ wo one or two or three four steps àwọn nǹkan tó yẹ ká ṣe? Àwọn ọlọ́pàá tó bà case yìí jẹ́, nobody's going after them o. Ma, if I shout, shout, shout 2 weeks now, wọ́n máa lọ petition wọn. Wọ́n ṣe torí mi ni now. Àwọn ọlọ́pàá that didn't give Baba Mohbad report, nobody's doing nothing o. Àwọn hospital méjì yẹn, nobody's doing nothing. Wọ́n fi wọ́n lẹ̀, everybody wọ́n rọ̀ ni. Tí n bá ti kígbe kígbe, wọ́n máa lọ competition márùn, wọ́n máa kọ file mẹ́rin, wọ́n máa ní pé this file, we have submitted it, court ò ṣe kankan, police ò ṣe kankan. Yeah. Court ò ṣe kí ni? E reach your turn, court ò ṣe kankan. E reach your turn, police ò ṣe kankan. Àwọn tó fẹ́ ṣe tí police máa ṣe kankan, ìwọ try wọn now, try wọn. Ẹni pé ẹni try wọn. Abeg, I said something here. I said àwọn tó wà láàárọ̀ bàbá Mohbad, want to we investigate all of them and na ṣe gbogbo wọn pátápátá máa tú. I told you guys, anyway, tẹ́ bá rí bàbá Mohbad, ask him. Let's start from his TikTok account. Ó kéré jù, àwọn owó tó máa wà nù TikTok bàbá Mohbad, bóyá 10 million plus. Ta ló ń fi PayPal? Ta ló ń gba owó tó wà nù account bàbá Mohbad?
Táwa kàlẹ́sọ.
Ta ló ń gba owó yẹn? Ta ló wà ń bẹ̀? Ta ló ń ṣiṣẹ́? PR wà. As I'm talking to you, there is PR that some people are paying. Wọ́n sanwó fún PR o, but àwọn kan wọn lè jẹ́ kí PR, they are paying for PR in this case to represent Baba, but some people are not allowing that PR to function. When you see Baba Mohbad, ask him, "Baba Mohbad, does Lagata and Gracie have login to your TikTok?" Baba has an 18 years old boy who can do all of these things. Ta ló send PayPal account? Ta ló ń withdraw owó tó wà ní account Baba Mohbad? Can Baba come to the public and say Lagata àti Gracie wọn ní password of his TikTok? Ṣó lè sọ bẹ́ẹ̀ ni? Mo sọ bóyá ó máa sọ bẹ́ẹ̀. But anywhere you see him, ask him. Tó bá sọ bẹ́ẹ̀ pé Lagata àti Gracie wọn ní password ẹ̀, then a máa fàájà náà. On God, no cap. Yẹn kọ́.
Evidence choke now. I mean, I'm not supposed to talk too much now. Don't say me, I like make my own things clear.
Ẹ má dá lóhùn. Àwọn tó ń sọ pé kí wọ́n gbé, kí wọ́n fọlọ́pàá gbé yìí. Ṣé ok tí má wà Nàìjíríà sí wà ní kó fọlọ́pàá gbé mi? Tó bá fọlọ́pàá gbé mi, ṣé gbogbo èèyàn lọ́lọ́pàá lè invite now? You write your petition, they will be invited. Lẹ́kí ló máa ní wọ́n ṣe? Wọ́n á ní pé Tọ́lá ní sọ pé Jòsí kó wá explain fún wa nǹkan tó ṣe Mohbad. Ṣé ìyẹn ni ló máa fi gbé mi lọ sẹ́wọ̀n? Ìyẹn ló máa fi tì mí mọ́lé? Ṣé wọ́n tó lọ sí ọmọ ẹ̀ tí gbogbo ayé rí wọn, gbogbo ayé ló ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kó wá sọ nǹkan tó mọ̀? Ṣé kò yàtọ̀ sí pé ká máa sọ nǹkan tí yóò nítumọ̀, kó máa defame èèyàn? Ṣé defamation of character ni àwọn nǹkan tá à ń sọ pé kó wá sọ nǹkan, ẹ wá sọ nǹkan tó ṣẹlẹ̀ ń bí, ẹ wá sọ nǹkan tó ṣẹlẹ̀? Interview tí wọ́n gan ń ṣe, tó bá analyse ẹ̀, analyse interview tó ń ṣe kiri, ṣé bó ti di public figure, kílẹ̀tọ̀ lè sọ̀rọ̀ ẹ̀ ó lè ṣe. Ṣé àwọn àjọ mógùn ni? Ó yàtọ̀ sí ká máa accuse èèyàn wrongly.
The legal team is not doing anything right. Ẹ jẹ́ kí public mọ̀ ká mọ̀ bí tá a máa dúró sí.
Ó yẹ tètè lọ competition fún mi o, kí n lọ kẹ́kẹ́ ẹ pè mí, màá wá sí petition yín. Ṣe ti gbọ́?
When Arifa was arrested, Veron,
Gbogbo nǹkan tó ní mò ń sọ yẹn, ṣé bó bá ní gbogbo nǹkan tí mò ń sọ, màá play voice note yẹn fún wọn bẹ́ẹ̀, wọ́n á gbọ́, wọ́n á gbọ́ gbogbo voice note yẹn, wọ́n á gbọ́ gbogbo ìyá Lọ́ládé àti tí mi play gbogbo ẹ̀ náà, wọ́n á gbọ́ bẹ́ẹ̀. Wọ́n á ní bàbá yín lẹ́ ń sọ̀rọ̀, á lò ló sọ, ẹ ti yá wèrè, ẹ wá ń sọ pé wọ́n ń parọ́ mọ́ yín.
From nowhere, àwọn mẹ́rin tó lọ brainwash ìyàwó Arifa àbí Arifa, ọkàn wá ní àwọn fẹ́ handle the issue.
Ẹ jẹ́ kí n sọ kọ̀kọ̀ fún yín. Àwọn people yìí, wọn ò mọ nǹkan tó ń pè níyàwó. Gbogbo show tí wọ́n máa ń ṣe, wọ́n máa ń ṣe show yẹn bí ẹni wípé Mohbad single ni. Mohbad was single, underage ni Mohbad et get. Wọ́n ṣe show yẹn bí ẹni pé wọ́n ṣe show. Problem tán ní pẹ̀lú nǹkan tó kọ̀ sí gbogbo wàhálà tán ní nìyẹn. Wọ́n ṣe show, wọ́n ṣe show bẹ́ẹ̀ ni pé they are talking to a grown up man, they are talking about a grown up man, husband èèyàn kan tó níyàwó ńlé ẹ get. Ṣé mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀, àwọn wèrè yìí ń sọ̀rọ̀ private autopsy, private autopsy, private autopsy yìí. Ẹ wá níṣẹ́ kí àwọn legal team wá sọ fún wọn pé Wùnmí ló ń dá private autopsy dá dúró. Kò tí ó ti yé yín. Wọn ò lè wá sọ fún wọn, gbogbo wọn gbó bí ajá, wọn ò rántí pé Mohbad níyàwó ńlé rárá. Ẹ gbọ́ tó máa ń sọ, bàbá, the baba, they will now give the issue the death certificate to baba. Baba will now get disease so that baba will now go and lock the property. Ẹ wo ẹgbẹ́ nǹkan tó ń sọ. So Mohbad máa ní property, Wùnmí á wà nínú property yẹn, bàbá Mohbad á ní kó bọ́ta ń bẹ̀. Ṣé ẹ̀yin ò rántí pé ó níyàwó ńlé ni tẹ́ máa ń sọ̀rọ̀ baba, she supposed to go and lock the property now, she go and lock the house. So ẹ ti rí ibi téèyàn ti níyàwó sínú ilé tí bàbá kan nígbà tí èèyàn ò sí nínú kinní nínú ilé ayé agency, èèyàn kan máa wá lock out nínú ilé property ọkọ ẹ̀. Problem tẹ ní nìyẹn. You're talking as if you're talking to a boy, ọmọ bọ̀bọ̀ tó wà ní college ní Mohbad. Ẹ kí for the fact pé ẹ kí n consider pé somebody wà ń bẹ̀ tó jẹ́ ìyàwó ẹ̀, problem tẹ máa ní nìyẹn. Ṣé you get ẹ now? Wọ́n máa sọ̀rọ̀, wọ́n ṣe báyìí. Ẹ Wunmi is not the wife, it's a baby mother to you, to you. And you know what? Ṣe rí gbogbo wọn, ṣe rí àwọn lè wọn mọ̀ nǹkan tó ń ṣe. Ṣe bí àwọn ló ń kọ lẹ́tà, ẹ̀yin tẹ́ máa kọ lẹ́tà, gbogbo lẹ́tà tẹ́ gbé lọ sí court, ṣe bí Mrs. Alọ́ba lẹ́kọ̀ọ́ síbẹ̀, ṣe bí ẹni kò ń ṣe ìyàwó pé Mohbad kò níyàwó ńlé. Ah. Baba should get the death certificate and go to the bank and go and take all Mohbad's money and lock up the property. Ṣé ń gbọ́ràn? And lock up property fún ẹni tó níyàwó ńlé tó lọ́mọ.
Use it.
Ẹ wo, just if Wunmi want to stop the, tó bá fẹ́ stop ẹ, kí lẹ́ ń pè private autopsy yín, á stop ẹ̀.
Tó bá fẹ́, tí ò bá fẹ́ kó go further, á stop ẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Because we no dey shout, we no dey fight government.
Any question? Let me take a rest. Yeah. If I talk, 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 bring them here. Mi ti mọ gbogbo nǹkan tán. Mú ìwọ lè wá síbẹ̀ kó sọ̀rọ̀. A máa gbọ̀n ni.
Ṣebí yẹn mú ìwà.
Ó mọ̀ kò lè kó. He can't withstand what is here. The
Ariwo nìkan lẹ máa ń pa. You guys only make noise. You are not doing the right thing.
Òótọ́ náà. O lè confront òótọ́. O lọ bí
Ariwo nìkan ló máa ń pa, kò sí wọn ò ń fèsì òótọ́, wọn ò lè ṣe right thing.
Ọ̀rọ̀ pé bóyá kó má mọ̀rọ̀.
Ó dàbọ̀ léèyàn kan ti sọ fún wọn bẹ́ẹ̀ lé ní pé Wùnmí lè lọ gbòkú, wọn wá ájú, èmi ò tiẹ̀ wò.
Èwo ni pé
Mo tí nǹkan tán sọ pé wọ́n ti fẹ́ jápa pé ah, okay.
ẹni tó bá ní nǹkan Á organize ara ẹ̀. Tó bá tẹ̀ jẹ́ ọ̀rọ̀ mẹ́ta, ọ̀rọ̀ mẹ́rin ló fẹ́ sọ, ọ̀rọ̀ mẹ́rin mẹ́ta yẹn á jẹ́ genuine, á dẹ̀ wà active. Okay, what I'm saying in Yoruba is this, okay? Anybody that has something to do must not speak too much, even if it's one thing or two things.
What about you? You are talking too much too.
The person will say it and we work on it and you will see the effect. It's not too much talk now. We don't even need them to be talking too much. They are the one trying to talk too much. You know, when you want to lie, you have to try to talk too much. And when they talk too much, when we ask them question, well, you will just see that they were lying from the beginning. They won't be able to answer it because they think that they are smarter than the public. Maybe who is teaching them? Okay? I mean, maybe the person doesn't understand how intelligent the public is. This case, I'm a December, sorry, September, I'm gonna celebrate one year.
He's too full of himself.
September 11.
Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ló pọ̀ jù.
We'll celebrate one year for this case. 3 months coming.
Ok, ṣé wọ́n tó wà lórí social media tó ń pariwo kọ́ lọ sílé Mohbad, kọ́ lọ sílé Mohbad, ṣé wọ́n mọ̀ pé Mohbad nílé àbí kò nílé?
Àwọn máa tí lọ ni.
You just talking jargon.
Ẹ̀yin tẹ́ fẹ́ náwó anti justice, ẹ máa ná gbowó owó ọwọ́ yín tán.
What do you know?
Ẹ lọ tá gbogbo ilẹ̀ yín, ẹ ya wèrè ṣáà rán ibẹ̀ lọ pa ọmọ ọlọ́mọ ni. We say una go kill Mohbad. Ẹ̀yin lọ pa àbí? Ẹ lọ pa, ẹ̀ lè dúró, ẹ lè máa make ẹnu àmà pa àmà pa àmà pa. Ẹ ti pátọ̀, ẹ ṣe stand, ẹ ṣe dúró, coward.
Papariano.
Ẹ ṣe dúró gidigba.
Jẹ́ ká àǹtí mi ní kẹ́ sọ̀rọ̀ àbí wèé ni.
Ọmọ tá a máa ṣe fún yín, ẹ̀yin èèyàn játijàti.
Papariano.
Àǹtí mi ní kẹ́ sọ̀rọ̀.
What if they decide to bury Mohbad anytime soon? What will you do?
Ó yá,
Again, you know.
What will you do?
I know who you will have asked who
Wọ́n kàn máa gbó bí ajá mi mọ bí tiẹ̀ ṣe jẹ́ nínú family.
The family,
who could have been the
The family now.
Baba Mohbad. Wọn bí Wùnmí dá, wọn bí ìyálà ìyá Wùnmí dá kó bury Mohbad. Wọn dẹ̀ bí ìyá Mohbad dá, wọn lè bury Mohbad náà.
No, Auntie Nike, which family are you referring to? Is it the
Customary
I mean Baba and co.
family?
Sí court ní Nàìjíríà tó lè fún Wùnmí láṣẹ kó lọ bury Mohbad, tí bàbá Mohbad wà, tó lórí ẹbí wà, tí Mohbad ní family láyé, Wùnmí á lọ bury Mohbad.
But what about Mohbad's dad? What about Mohbad's dad?
Wọ́n ya wèrè ni ẹ́? No, Mohbad father.
Ṣé rí pé àwọn lè wọ́n gọ̀?
He has the full right.
Let me tell you the customary you're saying.
To see the Sylvester family lọ bury Sylvester náà. Ẹ mọ Sylvester.
Ṣé ń gbọ́? Ó ní customary law.
What if Baba decide to do it tomorrow?
Ó ní customary law.
Baba Mohbad can bury Mohbad.
In customary law,
But the thing is this, okay, you know, the public is very That's why for me, right, nǹkan tí mo ń
majority ló ń count. Bó ṣe wà yẹn, majority tí ìyá Mohbad àti Wùnmí àti Àdúrà bá làwọn fẹ́ bury Mohbad, wọ́n á gbókùú fún wọn kó lọ sí Mohbad. Wọ́n ní gbókùú fún bàbá Mohbad nìkan because he's the only one on his side. Majority ni wọ́n ń wò. Àwọn wèrè lè majority. Ìyá Mohbad will say, "I want to, àwọn fẹ́ bury Mohbad." Wùnmí will say, "Yes, I want to bury my husband," and that is it.
So now, what
Ṣé Josie nìkan ló máa sọ̀rọ̀? Josie nìkan ní family àbí?
Mo like tactics.
Ẹ gbọ́, ẹ mọ̀ kọ́ tẹ̀ ń ṣe.
So now, the thing is this, okay? If Mohbad father goes that route,
We are going to bury Mohbad very soon. Stop it.
That's why I said that people, right?
Ẹ jẹ́ ká dúró de coroner kó parí.
Let's just wait in the case. Ẹ má sa, ẹ má fi case sílẹ̀.
Wàá rí gbọ́.
With time, no, with time now. Ní February when I was shouting bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Papariano, ó mọ nǹkan tó ń ṣe, èmi ti check tactics, mo ti rí pattern yẹn, mo ti mọ bí tí kíni yìí ń lọ. That's why I challenge bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ since then. Okay? Now, pattern tí mo tún wò yìí, ẹ jẹ́ ká wà pẹ̀lú wọn, let us be close marking. Kọ́ máa ṣe nǹkan tí wọ́n ṣe lọ́hùn, ká ṣáà máa gbàdúrà. Ṣe mú ìwà tí ń gbé ká máa pray, a máa pray. Alórúkọ bàbá, bàbá wa tí ń bẹ lọ́run, kí ìjọba rẹ dé.
And you know that is my own field.
Ṣé mú ìwà tó wà l'Amẹ́ríkà ló máa sọ pé òun family Mohbad?
A máa wà pẹ̀lú yín, a máa pray, but a máa wà pẹ̀lú yín.
Àwọn family Mohbad dà?
Nǹkan tẹ́ ní pé ń ṣe yẹn, a máa support ẹ̀, ó gbọ́dọ̀ ṣiṣẹ́, ó gbọ́dọ̀ jẹ́.
Ìyá ẹ̀, ìyá ẹ̀, àbúrò ẹ̀, ìyàwó ẹ̀, wọ́n ní power ju Jòsí lọ.
Ẹ má lọ disappoint us ọmọ Ìbàdàn. A ní take it lightly sí yín o, a máa kọjú ìjà sí yín ẹ̀yà wèrè ni.
Gbogbo yín tẹ wò torí pé àwọn èèyàn ò sọ̀rọ̀ ẹni bọ́dẹ̀ ni wọ́n.
Àwọn tó fẹ́ ṣe tó fẹ́ ṣe kó ba lè jẹ́ fún gbogbo wa, ẹni pé kó má ṣe.
Ìyá ẹ̀, ìyá Mohbad, Àdúrà, Ìyá Mohbad, Àdúrà, Wùnmí, wọ́n ní power ju Jòsí lọ.
Àdéhùn ọ̀tẹ̀ máa bàjẹ́, máa ní pé ẹ fẹ́ lọ scot free. Ẹ lè lọ náà. Ẹ lè lọ. Ẹ lè lọ. Ẹ lè lọ. Ẹ máa wà on the second side ni àwọn eléyìí tí máa drag yín tán. You dey fear government àbí àwọn anti justice ní ẹ máa face public. Ìjà míì nìyẹn. Ó máa bẹ̀rẹ̀. You go see am from nowhere. Àwọn àṣìkò àmà Bàbá gan ni mo ibi tó máa já sí.
Bẹ́ẹ̀ ni, Ọlá Bright.
Àṣírí ṣe máa tú sí ọ̀rọ̀ yìí. The only thing tó máa ṣe ni pé the only thing tíjọba lè ṣe, ṣé kí n sọ?
So
Hmm? The only thing
Yes, sir, now.
that government can do, okay, to kill this case. Government is already killing this case. All right. The only thing they can do to kill this case is what they have been doing. Okay? Yes, is what they have been doing, and it's sensitive. I know what they have been doing. That is the only way that they can continue to do it. They have some intelligent person to advising them on their own side. Don't get it wrong. They have someone that understands tactic, that is watching the public, seeing what public is saying. Okay, putting one plus one. That is okay. Okay, ẹ ká ṣe léyìí nísìnyí, ẹ ká ṣe léyìí later. Okay, ẹ ká ti léyìí lọ́nà. Wọ́n lẹ́ni tó ń ṣerú bẹ́ẹ̀, irú nǹkan bẹ́ẹ̀ náà.
That is what they call public management.
Wọ́n check everything.
Ọ̀dẹ̀ ni ẹ ò mọ̀ pé gbà tí gbogbo yín ń pariwo tẹ́ ẹ̀ ń pariwo tẹ́ ẹ̀ ń pariwo kí ló ń pè kí ló ń pè autopsy, toxicology.
You see? So that is the thing. So they know what they are doing to keep the case. And that is the only thing tó ń lè fi ṣe títí wọ́n máa pa case.
Ṣé ẹ rí i pé wọ́n ò gbé lọ ni? Wọ́n gbé jùlẹ̀, wọ́n ń wò yín pé ẹ ti ṣe èrò nígbà tára yín bá wálẹ̀ ká tó ṣe.
But on my panel, they will kill the case if the other side is not functioning.
Yes, they know what they are doing.
If the other side is functioning, ẹ lè pa o.
They will know what they are doing.
Ah, mi ò lè pa. Ẹ̀mí máa fò, ẹ̀mí máa fò ni.
Papariano.
Tí ọwọ́ bá ti ba gbogbo yín sìn, ẹ kàn rí i pé
Ẹ̀mí á
Papariano.
wọ́n máa mú Jòsí mọ́lẹ̀ ni. Tó bá ti mú Jòsí, tó bá ti arrest Jòsí sìn, gbogbo case ti tán.
I think it is even better for them to just do this case and just forget about it. Killing the case is going to bring more problem to all of them because their freedom has been taken away from them.
Ẹ rí pé ẹ rí bó ṣe máa ṣe.
So I don't think they can.
Ó mọ̀ pé Naira Marley has not performed this year, right?
Yes, now.
So, ọmọ owó tó ti lose bẹ́ẹ̀ yẹn. You understand?
So there is no way they will erase it from people's brain.
Yeah. But the more that's why I say, ẹ má fi case sílẹ̀ kó máa gbogbo wọn pátápátá, wọ́n máa wà tied down, wọ́n lè láyé, wọ́n lè wòrán freely, wọ́n lè ṣe anything freely as long as this case is on. Jẹ́ kẹ́mi wọn náà jẹ́ kó gbọ̀n wọn lára. Ẹ jẹ́ ká wà lórí ẹ̀ náà, kí ló ṣe wọ́n máa arrest ẹ̀ bọ̀ tí wọ́n lè arrest náà, wọ́n máa pa ẹ̀ bọ̀ tí wọ́n lè pa. But kán dúró tí wọ́n bá ti pa wọ́n, that's the thing.
Yeah, they won't give it to ó ti controversy ti wà lórí òkú Mohbad. They will not even give Mohbad to Baba Mohbad.
Ṣèlè ilé ìtàn pa wọn lè dúró náà, cowards. Wọ́n lè dúró, wọ́n sá kiri ni. Ẹ pa Mohbad, ẹ ṣe dúró.
You guys just be watching immediately tí coroner bá ti kúrò sí.
Ẹ ṣe sọ pé ẹ̀yin lẹ pa, kẹ́nìkan wá kó wá fọwọ́ gbá àtọ̀hún ló ń pa Mohbad. Torí nǹkan tó dá máa ṣe fún yín. Ẹ wá síta kẹ́sọ́ pé ẹ̀yin lẹ pa Mohbad, káde káde rí evidence pé pa Mohbad. On God, Angel Gabriel o, Holy Ure.
Ọlọ́run ló mọ nǹkan tí bàbá yẹn fi kan Mohbad. Ah, àwọn ọmọ ìkà,
So you understand? So these are the things that are these are the things we have been talking about, that we have continued to talk about, that the legal team wọn ní wọn wà ready for justice.
àwọn ọmọ ìkà, àwọn ọmọ Kòròdú yẹn, wọ́n ti ní káàdì. Ọlọ́run ló mọ nǹkan tó fi kàn án lára. Ọlọ́run ló mọ̀. Bí mo bó dẹ̀ ṣe ń sùn. Kíní yẹn ló wá ń tọ́ṣọ yẹn sí òun gan ò gbádùn mọ́.
Wọn ò rí ìwà justice. Wọn kàn ń ṣe ojú ayé ni, ojú ayé.
Ìkà.
Everything tí wọ́n ṣe kò sí ètò jẹ́. Ah, ah, tell me, it doesn't work like that now. Kò sí bí government ṣe máa hate ẹgbẹ́ everything tó ń ṣe, wọn tẹ̀ ní fún ẹni any joy. Ah ah, ó fẹ́ ṣe ni.
Torí pé wrong thing lẹ́ ń ṣe.
Ó fẹ́ ṣe ni, ọ̀nà tó máa gbégbà ni wọ́n wá. Everything tí wọ́n ṣe ojú ayé ni, ó kàn fi dí àwọn èèyàn lẹ́nu ní gbogbo. Ó ti rí pé àwọn èèyàn sọ pé àṣìṣe, ẹ ti rí pé àṣìṣe àbí ẹ tí àti rí pé àṣìṣe.
Torí wrong thing lẹ́ ń ṣe ni.
Fruit wo ló jáde? Àyàmíkà ni wọ́n ti gbé. Ẹ ta ló ń gbé through àwọn action tí ta ló ti gbé? Ṣọ́n ti gbé Wùmí ni?
Àwọn lè gbé àwọn kan lọ́dọ̀ tiwa.
Ṣọ́n ti gbé ìyá Wùmí ni? Ṣọ́n ti gbé Kàrímọ́ ni? Ṣọ́n ti gbé Kòníbàyẹ? Ṣọ́n ti gbé àwọn èèyàn òṣì, àwọn èèyàn òṣì wọ̀nyí? Ṣọ́n ti gbé wọn ni? Ẹ wá ń jubilate. À ń ṣiṣẹ́. Irú iṣẹ́ wo lẹ ń ṣe? Kí ni èrè iṣẹ́ àwọn iṣẹ́ tẹ̀ ti ṣe? Kò sí nǹkan kan. Ojú ayé. Ah, next week is inquest. Inquest ń bọ̀ next week. Next week Thursday. Let's see what will happen in the inquest. Abi, what do you guys think?
Next week inquest is not about bringing somebody to come and talk jargon.
What do you guys think about next week inquest?
So we don't have time. Come and talk about Wunmi o.
Don't forget, Ìyá Mohbad, ó ti sọ̀rọ̀ kan pé wọ́n ní pé kóun lọ, okay, pé kóun lọ sunkún, kóun fẹ́ bẹ̀rẹ̀ ọmọ òun.
Ẹ ó máa ṣe bẹ́ẹ̀ náà torí ó fẹ́ bẹ̀rẹ̀.
Understand? Ó dẹ̀ máa wá, àwa they watch next week as Ìyá Mohbad máa wá, a máa fara wélé, a máa sunkún ní kiri.
Ó fẹ́ bẹ̀rẹ̀.
Kọ́ yá gbé kámẹ́rà lọ sọ́dọ̀ ọmọ kámẹ́rà ẹ̀ tó máa bóyá fara yílẹ̀. So ẹ ready, àwọn drama máa ṣẹlẹ̀, drama máa ṣẹlẹ̀. But nurse, inquest cannot go without nurse. Nurse is máa sọ̀rọ̀.
No, no, they won't allow nurse to talk.
Nurse will come to the inquest. You know so, right, comrade?
Definitely. I've said it sometimes ago.
That kasala go burst. And kasala that will burst will be in different formats. At the prosecution level,
Comrade, if you look at I said before, By law, tá bá wò by law, inquest kò yẹ kí inquest kó ti ṣẹlẹ̀.
at the prosecution, yes, sir.
Inquest ó yẹ kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ from next week. Gbogbo inquest tí wọ́n ṣe sí September, December is not needed.
Ó ti tán. Ó ti tán, ó ti tán.
Inquest is done only when pathologist says cause of death is unascertained. Á jẹ́ pé wọ́n ti mọ̀ láti September pé wọn ò mọ nǹkan tó pa Mohbad. That's why wọ́n ṣe dá inquest sílẹ̀. When a person dies, téèyàn bá kú, okay, téèyàn bá kú kò jíjẹ, èèyàn kú nílé, èèyàn kú ní accident, the first thing tó máa ṣe, wọ́n máa contact àwọn coroners. Tí àwọn coroners bá wá, àwọn coroners wọ́n máa fún àwọn pathologists láṣẹ láti lọ investigate, examine irú ikú tó pa ẹni yẹn. Tí wọ́n bá lè find result, tí wọ́n bá ní result o, tí wọ́n bá ní result, if they have a result, okay, then the coroners will have that result, we send the result to the relevant authorities, police, DPP, to the authorities for more investigation. Á tán síbẹ̀ fún àwọn coroners. But if cause of death not ascertained, then the coroners will now set up a panel for inquest. Okay, ibi tá a ti lọ jí wá, wọ́n ṣe ṣe nìyẹn. And by law, that is how it's supposed to be. I don't understand. Okay, you don't even know about cause of death. You already have an inquest ongoing. To establish what? Inquest is a judicial inquiry. That is, our doctors wọn lè ṣe mọ́. We don't have medical cause. Medical cause unascertained. Medical, our doctor wọn ò rí ṣe. Just because doctor cannot do it does not mean coroners cannot do it. There are still psychological way they can find out. And that is what they are going to do right now. Coroner must tell us what killed Mohbad. Just because pathologists cannot tell us does not mean coroner cannot tell us. Coroner must tell us what killed Mohbad. That's why nurse must come to coroner. And that's why inquest, maybe people don't even know the difference between coroner, inquest, and I mean, and coroner. Inquest is a judicial inquiry whereby lawyers representing different parties represent. The family don't have to bring lawyer. Baba Mohbad don't need lawyer in the inquest. It's not compulsory. Okay? But anybody who is interested can bring their lawyers in the inquest to ask the witness questions. And then the panel of the coroner, that is, the coroner is always a judge. Okay? It's a judge that is surrounded by some lawyers that want to come and investigate that death with their own brain by asking questions. Judicial inquiry. Inquest means judicial inquiry into that death because doctors cannot find what killed the person.
It's done by yeah, it's done by the judges.
Then coroners will now set up inquests. So by design, inquest is supposed to set up after coroner said, after the pathologist told the coroner that cause of death unascertained. But that is not what we have now. What do we do? I mean, you can look it up. Those of you who are learning, okay, who are students, just Google, okay, what can the coroner do when pathology say cause of death is unascertained? You will see what I'm talking about there. I mean, let people make research. I don't want to be the only one talking about it.
They will sit down.
It will look strange.
They will sit down.
Just type on Google.
They will have the meeting.
What can coroners do?
They will now decide on what to do.
Coroner. What can coroner do when pathology says cause of death inconclusive or unascertained?
Tí DPP tó bá sọ pé okay, at the end of the day, they might say okay, bó bí case yẹn ṣe wà, they might decide not to charge anybody.
They will tell you, see, they will say that is the time when the coroners will now think to establish inquest so that they can have lawyers to go and ask those people manually, technically, to see whether they can find out something. And right now,
Because
since every direction is pointing towards the nurse, nurse must come to inquest now.
kí ló ń porúkọ ẹ̀? Mo ẹ kí ló ń porúkọ ilé ìwèrè tó lọ jà ní kinní Prime Boy?
Wọ́n lè parí inquest without this nurse coming. How do they want to? How can they end this inquest without bringing nurse?
Wọ́n ascertain pé wọ́n establish rather pé
How do they want to? What do they want to write that kill Mohbad? They will tell us that unascertained.
wọ́n establish pé ìjà tó jà ló pa á.
Police now, how can this unascertained? They must find the cause now. Nurse is coming.
Number two,
If nurse doesn't come to inquest, wọ́n máa restart inquest yìí ni.
so Mohbad àti ẹja yẹn two fighting náà máa pè sí.
Kò lè ṣe. Àwọn gọ́mọ̀ náà, if there's anybody, I challenge anybody.
Wọ́n lè establish pé ó pa, especially nígbà tó sọ pé òun ò gbá lẹ́sẹ̀, ó fẹ́ gbá òun, òun wá yẹ ó wá fọwọ́ gbá fúnra rẹ̀.
Tell me that nurse will not come to inquest. Báwo ló fẹ́ ṣe? How do they want to do it? Ẹ máa gbé nurse wá sí inquest. Torí as it stands, we have a confession from the nurse right to the police under an oath.
But tó bá jẹ́ pé àwọn méjèèjì náà jọ ń jà, GBH pé Ó ṣèṣe, ó bleed.
Inquest is looking for what killed Mohbad, right?
That's another thing.
Here we have somebody who is saying that it was her action that killed Mohbad, and you don't want to bring the person to speak.
Then nurse, the nurse, they cannot establish pé nǹkan tí nurse fún ló pa at all.
I don't understand. Then how do you want to tell me what killed Mohbad? Not ascertain.
Maybe kò ń ṣe fact, ìyẹn ò lè gbé nurse lọ sẹ́wọ̀n. They can charge nurse for practicing without certificate, for doing iṣẹ́ tí kò wá tí kò mọ̀ ń pa ẹ̀, that she knows nothing about as a quack.
Ọmọ postpone next week inquest, ẹ máa wòran. You know say I dey talk am this week again. Wọ́n ti ń gbọ́ nísìnyí, wọ́n ti ń gbọ́ ego, wọ́n ti ń gbọ́ ideas. Next coming inquest, wọ́n lè postpone to take go reorganize láti fi lọ re-strategize again.
Ó ṣiṣẹ́,
You go just hear say wọ́n fẹ́
No,
you are dealing with woman
gbé
Papariano, wetin go happen be say kasala go burst for next inquest.
being, woman's life, tí ò dẹ̀ ní ní idea nǹkan tó ń ṣe.
The only thing is the way the kasala is going to burst is what we don't know.
That is another thing, but it's not about pé wọ́n máa mú judge ẹ̀ kí ló ń pè nọ́ọ̀sì yẹn, wọ́n máa ṣàjẹ́ fún murder case.
Because I'm very sure there is going to be face off in that inquest.
No, they can't.
There is going to be serious face off because the doctor coming.
They can't, because wọ́n sọ pé bóyá nǹkan tó fún maybe the nǹkan tó pa, but the may
Yes, the doctors coming, they won't be there. It's not going to be only one.
No, doctor lè béèrè question o.
is not the fact.
It's a judicial inquiry o.
Kò ìyẹn ò kì í ṣe fact, wọn ò lè establish.
Ẹ jọ̀ọ́, lawyer ló máa béèrè question o.
No, they said the pathologists are still coming to cross-examine.
They cannot sue anybody. Tẹ́ni yẹn bá ní lọ́ọ̀yà, wọn ò lè gbéyàn lọ sẹ́wọ̀n fún nǹkan tó jẹ́ maybe tí kò sure, tí kò sí fact.
No. I said the lawyers are going to ask questions. The lawyers can have doctors in their counsel, I mean, that will give them hints.
They must have their facts.
But the judge, the doctor Baba Mohbad is not coming to testify in front of the coroner.
Àbí?
I mean, it's not even registered to come and ask questions then. We have the lawyers who will be asking questions.
Mm-mm.
That's supposed to be.
That's what I'm saying now. I said the lawyers are going to cross-examine the doctors now.
You use all this You can still go down because it was the genesis cause of death.
The doctor of the government, pathology of the government.
Yes now.
No, it wasn't the cause of death.
So serious kasala dey road dey come.
Ella Bright kò kí ń ṣe.
We never know the colour wey go carry come.
They couldn't establish that ìjà tí wọ́n
So na the matter.
You know, me, I like let there be fight kasala.
jà ló pa. That's the problem here.
But àwọn legal team mo trust wọn, that's why.
Tó bá jẹ́ pé wọ́n
Tó bá ṣe nǹkan tó dá paránù kí ló wà ń bẹ̀?
establish pé nurse, nǹkan tí nurse fún ló pa, then Prime Boy will go down with the nurse because òun ló cause the reason tí nurse fi wá.
Ṣé ó ní nǹkan tá ń fà ní? Tó bá lè dání. Tó bá lè prove me wrong pẹ̀lú shame, mo lè block account kí lọ sùn. Kan win kí Mohbad kó ní justice.
But now they couldn't establish that nǹkan tí nurse fún ló pa.
That's joy. That means a lot more than everything.
They could not establish pé ìjà tó jà ló pa.
But ká máa sọ kẹ́ máa sọ pé ẹ ní ṣe kẹ́ má dẹ̀ ṣe ká má dẹ̀ ní any result.
Ẹ understand?
Inú mi ò lè dùn náà. I will be calling you out all the time.
Gbogbo ẹ ti dàrú. We will just wait and see.
Ṣé wọ́n yà wèrè?
At the end of the day, let's see what they're going to say, what they're going to do, because ó hard láti gbéyàn lọ sẹ́wọ̀n fún nǹkan tí ẹ̀ rí fact fún.
Mo ṣe gidi ni. Wọ́n máa jà ní next inquest, okay, kó má jẹ́ fake. Ẹ mọ̀ pé àwọn èèyàn lè.